Page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ̀ṣẹ́ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á kúkú máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. No going back, òun ni àwa wà. Mo kí gbogbo mùsùlùmí pé asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni wípé God bless you. Mo kí gbogbo oníṣẹ̀ṣe pátápátá wípé gbogbo àtọ́ àgbó àtọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo free thinker pátápátá wípé Ọlọ́run tó láyé tó lọ́run á dáàbò ẹ̀ bò wá, àní ṣìwí, àní ṣìsọ. Mo kí àwọn tó jẹ́ wípé wọ́n láwọn táwàkálítù, àwọn tiẹ̀ wá bá ẹlẹ́dàá àwọn dúró ní. Bẹ́ẹ̀ náà ni mo kí yín, gbogbo ẹni tó bá ń jẹ́ ìjọ ọmọ ènìyàn, òun làwa dúró fún. Ìyẹn ni mo ṣe ní òjò ní wá, àbá èèyàn kankan àbá ṣe ọ̀tá, ẹni èjì rí òun ni èjì ń pa. Now, èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò lórí prógráàmù ti ọjọ́ títí òní, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ bí a ṣe máa ń ṣe, ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ máa ṣe alábàápàdé lórí ìkànnì, tí ẹ máa ṣe alábàápàdé wa, a kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò wa níbi tí a ti máa ń gbé oríṣiríṣi, tá ti máa ń gbé yẹ̀wò. Àwa yìí dẹ̀ dúró lórí wípé ará la jẹ́ nínú Nàìjíríà. Báwo la ṣe máa gbé ìgbésí ayé ìrọ̀rùn ọ, báwo la ṣe lè ṣe, báwo la ṣe lè fi ìgbésí ayé ìrọ̀rùn gan fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tiwa? Ipa wo ni àwa fẹ́ kó? Ibo ni a fẹ́ kán kọ orúkọ wa sí? Kí ló kàn mí bẹ́ẹ̀? Òun ni àwa dúdú, òun làwa ń ṣe. Àwọn òyìnbó ń ṣe wípé báwo ni ìran tó ń bọ̀ lẹ́yìn wá, báwo làwọn ṣe máa lù, báwo náà ṣe máa là, tó bá jẹ́ mo sọ dáadáa. Kó tó di pé a wọnú agbami ètò, á kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa dá sí ọ̀rọ̀ wa lọ́lọ́kanòjọ̀kan, látòrí ẹ̀yin tí ẹ máa ń bá wa like ètò, látòrí ẹ̀yin tí ẹ máa ń bá wa pín, tí ẹ máa ń bá wa share, látòrí ẹ̀yin tí ẹ máa ń fi comment sílẹ̀, gbogbo yín pátápátá ni mo kí, àfi èèyàn kankan sílẹ̀. Òjò la wá, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé àbẹ̀yàn kan ṣọ̀tá. Pàtàkì jùlọ ẹ̀yin tí ẹ ń bá wa ronú nípa ọ̀rọ̀ charity organization wa wípé báwo la ṣe máa jọ tẹ̀síwájú. A ní ikú wa ti dàjọ kú, àwẹ̀ wa ti di àjọgbà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára. Èwo ni a ní ká jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní? Kí ló lè fà á tẹ́ni tó dé láti ìlú òyìnbó tó lóun fẹ́ tó gbogbo wa la máa jọ fojú rí, tó láfi dandan àfi tóun bá pa bàbá tó bí òun lọ́mọ? Kí ló lè fà á tí obìnrin náà tó ń kábàámọ̀ wípé kí lòun ṣe léyìí fún? Lẹ́yìn eléyìí yàtọ̀ ńsìn, kò ṣe pọ́n fà lọlé, wọn ò fà lọ sílé ẹ̀, tóun bá tiẹ̀ fà lọlé, Òun gan ó yẹ kó lè dúpẹ́ wípé okay, àwọn èèyàn tó ń fà lọ́lé gan, bóyá lọ́n lè come over it tán máa fi jáde láyé, tán bá rí àánú gbà. But ẹlòmíín wà tán ò fà lọ sílé gan, tó jẹ́ wípé òun gan ti di ọmọ òrukàn, or ó ti kú sára, or ó ti wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run nílùú òyìnbó tó wà. Mi rò pé gbọ́ mi dáadáa. Òun gan ti wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run nínú ìlú òyìnbó tó wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ wípé ilé ayé yìí ò ṣeé gbé mọ́, ọ̀run ò ṣeé bínú lọ. For example, ìgbà tí Russia tó bẹ̀rẹ̀ ogun náà last year ń bì báyìí pẹ̀lú Ukraine tó bẹ̀rẹ̀, ńṣe ló ń sọ wípé à ń rò ní wípé ṣé ogun yìí, ṣé pé gbogbo everybody kan ló máa lọ báyìí? Ṣé kò ń ṣe pé ogun yìí máa ká gbogbo everybody ńlẹ̀? Ìyẹn ni wípé ilé ayé ò ṣeé gbé, ọ̀run ò ṣeé bínú lọ. Àwa tá a wà nílùú òyìnbó náà, à ń kanra wípé oh my God, owó epo wọn, owó tibí wọn, owó ṣúgà gan wọn, wọ́n gbowó lé owó ìṣọ̀tí, owó tó mímí tó ń mí gan ó increase, owó tax, everything ló lọ sókè. Now tí Israel tún bẹ̀rẹ̀, ìyẹn náà tún bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àtú àwọn yẹn wà lẹ́nu ẹ̀ ń sìn. Now, kí ni mo fẹ́ lọ ń bẹ̀ ni pé gbogbo everybody náà, àwọn tó wà ní àwọn èmi ní àwọn Saudi Arabia, àwọn Kuwait, àwọn gbogbo àwọn tó wà ní gbogbo area yẹn, ẹ̀rù ń bà wọ́n wípé ṣé ilé ayé yìí wà nípa rẹ̀ báyìí? Brother mi àti sister mi, ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Gẹ́gẹ́ náà ló ṣe jẹ́ fún àwọn ọmọ Nàìjíríà, àwa ará Nàìjíríà, àwa ìyá ará Nàìjíríà la jẹ́ àwọn ọmọ Nàìjíríà. Ìlú òyìnbó ò ṣe gbé, ẹ́ Nàìjíríà ò ṣe bínú lọ. Ẹ má jẹ́ kí ẹjọ́ mi pọ̀. Ibo ni a máa gbà wọlé náà? Ọ̀rọ̀ yìí gbomi lójú mi, ò wá ní jẹ́ kó pẹ́. Ó ti ń ṣẹlẹ̀, kò sí nǹkan tójú òrírí. Fíìmù míì wà tó bá dùn, o lè wò lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Fíìmù míì wà tí ò bá dùn, o tiẹ̀ ní wò ó tán gan. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé o máa ṣe alábàápàdé ẹ̀, kódà gan o máa tọ́jú ẹ̀ ní láti lè tún gbọ́ nígbà míì, torí wípé ó máa máa tún mú ẹ padà láti máa tún ronú nípa ọ́. Ìgbà míì wà gan, o ò ní save fídíò yẹn, but ẹ̀kọ̀ọ̀kan máa máa wá sínú ọpọlọ ẹ wípé oh my God, mo wo, mo gbọ́ nǹkan báyìí, àwọn nǹkan kan wá máa dún nínú ọpọlọ ẹ lọ́hùn lọ́hùn wípé that means ó feel ẹ̀, ó make sense pẹ̀lú ẹ nǹkan tó wò yẹn. Bẹ́ẹ̀ náà ni nǹkan yìí, kò sí nǹkan tójú òrírí, kò dẹ̀ sí nǹkan tétí ò gbọ́. Ó ń ṣẹlẹ̀ bọ́ ò tí ì gbọ́ ni. Ìgbà tí wọ́n bá gbọ́ ló kọ́kọ́ jẹ́ gbà àkọ́kọ́. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run, kò sóhun tuntun lábẹ́ ọ̀run. Ó ń ṣẹlẹ̀ bá àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ táwa ò gbọ́, tẹ́lòmíì ti gbọ́ ṣáájú wa. Bẹ́ẹ̀ náà lè ta gbé wá lálẹ́ yìí. Ẹ̀kọ́ ló máa jẹ́ fún wa, àròjinlẹ̀ ló máa jẹ́ fún wa, irú báwo la ṣe jẹ́ ló máa jẹ́ fún wa. Mo mọ̀ wípé tìtorí ẹ̀ gan, àìmọye ẹlòmíì gan tó ti decide àwọn nǹkan kan wípé wẹ́ nǹkan tèmi máa ṣe leléyìí, ìpinnu mi òun leléyìí. Now, ẹ má jẹ́ kí a púpọ̀ jù, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti sister wa yìí náà.
This life wey we dey so, na this Europe wey I come. I regret coming to Europe because some family na ungrateful family, no know wetin you dey pass through for Europe. I regret this Europe wey I dey so. See where me and my children dey stay. See where my son dey sleep. See where my daughter dey sleep. See where I dey sleep. See our property for everywhere. 20 years for Europe, I no get document, I no get house of my own. Inside this one room, na I dey stay. Dey squeeze my life. Dey do black job day and night. Now I save 30 million naira. 30 million naira gidigba give my family. I call my brother 4 months ago, say I want to Nigeria. Europe no favour me. I dey come back to Nigeria. Since that day, my brother dey post me tomorrow, next tomorrow. All the places say go buy land, say go build house. Na ordinary ground na dey there. Nothing like house. Talk less of building. 20 years for Europe, I save 30 million naira for my family hand. They squander am. When I dey Nigeria, I dey live my life well. At the age of 17, I get four sugar daddy. Europe life is not like that. Europe, you carry your cross. I regret because I think I dey Nigeria, e for better for me. I go manage my things, I go manage everybody. See where I dey stay. This is where I'm living. Mo forget social media fake life. Mo forget all those nonsense wey they do for social media. This is real me. This is Happy Bed. This is where I'm living. This is where I'm staying. See, after everything, nothing. So if I go back house now, I go start for square one.
Brother mi, sister mi, ìyá mi àti bàbá mi, ṣe rí báyìí wípé ọ̀rọ̀ náà ó tojú sú wa. Ẹni tó wà nílùú òyìnbó, ẹ wo nǹkan tọmọbìnrin yẹn sọ, bí 20, bí 30, thousands of èèyàn ló ti ṣẹlẹ̀ sí, thousands of èèyàn ló ti di aláàbọ̀ ara. Aláàbọ̀ ara tí mo mean ni wípé tán ti wà ní under bóyá bíi ẹlòmíín lè ti ní high blood pressure, bóyá ẹlòmíín lè ti oríṣiríṣi ló ti lè ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí, tó jẹ́ wípé wọn ò ní mọ ibo làwọn wà, ìgbésí ayé wo làwọn ṣe. Wá kàn rẹ́ lómi nílùú òyìnbó yìí náà ni dúdú ni, ó kàn wọ́n máa dá sọ̀rọ̀ lọ ni, dúdú ni. Wàá kàn rí bó ṣe ń ṣe wípé ẹni yìí ò normal. Ẹ wo nǹkan tọmọbìnrin yìí sọ, ẹ wo nǹkan tó sọ. Brother mi àti sister mi, èyí tó ń bọ̀ yìí tí máa tún gbé jáde yìí, eléyìí tún ó tún ga, ó tún le. Ṣé tó bá jẹ́ wípé wọ́n jẹ́ kí ìgbésí ayé dá ní Nàìjíríà ni, báwo la ṣe máa máa sá kiri? Báwo la ṣe fẹ́ ṣe ẹrú èèyàn kan? Ẹ wo ìyá tó lọ ń fi ọmọ ṣògùn owó, ẹ wo ọmọ tó ń fi ìyá ṣògùn owó. Eléyìí ń sìn kò lóun ra ilẹ̀ lọ́wọ́ àwọn tó ń bá òun develop ilẹ̀ o, kò lóun ra ilé lọ́wọ́ aráàta o. Gbogbo èyí tá a máa gbé wá ń sìn tèmi àti yín tá a máa jọ sọ̀rọ̀ lé lórí, kò sáráàta nínú wọn o. Àwọn tó ń ṣe developer, kò sí kankan nínú wọn tán ló lu àwọn ní jìbìtì o. Àwọn ìyá bàbá ikán tiẹ̀ burú jáì tó jẹ́ pé, oh my God, oh my God. Ìgbà tí mo kọ́kọ́ wò, mo kọ́kọ́ wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló rí lè ń ṣẹlẹ̀ nínú fídíò yìí, kò yé mi until ìgbà tí mo rí nǹkan tán kọ sókè wípé bàbá ẹ̀ ní. Brother mi àti sister mi, lé ìgbà wo lọmọbìnrin yìí máa tó rí 30 million láti kó jọ? Ẹ wo ibi tó ṣe pé òun àtàwọn ọmọ ń gbé, kò tún wá ní pépà, kò ní resident permit. Àìmọye èèyàn tó jẹ́ pé ó wà nílùú òyìnbó yìí for good 18 years, 20 years tí ò ní ìwé ìgbélùú, ó dẹ̀ ti bímọ, ó dẹ̀ ń dààmú. Ẹlòmíín wà nílùú òyìnbó yìí, yàrá ẹyọ kan ṣo ló rent ló ń gbé láti bí ọdún 10, 15 years. Á wá wà nínú yàrá kan yẹn, á wá máa manage, á máa kópa ńbẹ̀. Ẹlòmíín máa tún lóun fẹ́ ṣèwé fún, wọn máa gbowó lọ́wọ́ ẹ̀. Ẹlòmíín ó máa bá ṣe àṣepọ̀ tí ò wà òkè lórí pé ó fẹ́ gba ìwé. Ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sóbìnrin. Brother mi àti sister mi, at the end of the day, ìwé yẹn gan tún ní wá bọ́ tí wọ́n máa lò ní jìbìtì owó, á tún lò ní jìbìtì ara. Ẹ wá wò ó pẹ̀lú gbogbo owó yẹn wípé òun wá fẹ́ padà sílé, kò síbi kankan tó fẹ́ padà sí, torí pẹ̀lú bí ò ṣe ní ìwé yẹn, àwọn ìlú kan tiẹ̀ wà tó jẹ́ pé tí ò bá ní ìwé bẹ́ẹ̀ yẹn, Gbogbo ìlú tí ẹ ní, àwọn ìlú kan wà, o lè rí ẹni tó máa yẹ ẹ́ ń wèé. Ìyẹn gan ti ń lọ lẹ́ńsìn torí pé òfin tán fi dè pọ̀, wọ́n mọ̀ pé àwọn èèyàn ń ṣe. Nínú UK yìí nígbà kan, bóyá bíi 20 years ago, 30 years ago, gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá títí bóyá bíi 5 years ago ní lọ́ọ́ ṣẹ̀ṣẹ̀ mú le. Ìwé ẹyọ kan, èèyàn mẹ́ta lè lò, èèyàn mẹ́rin lè lò. Ṣé wọn láwọn ò mọ̀ ni? Wọ́n fi ń já tax lórí gbogbo yín náà ni, lórí gbogbo àwọn tó ń lo ìwé yẹn, because tó bá ti ju èèyàn kan lọ, tax wọn máa yọ bíi times two, times three náà wọ́n máa yọ. Wọ́n dẹ̀ máa yọ kákàkiri lórí èèyàn bíi mẹ́rin tó ń ṣiṣẹ́ nìyẹn. Bọ̀ àwọn náà ti wá mọ̀ débẹ̀ pé òkè nǹkan báyìí, a mọ̀ pé ẹ̀ ń ṣe, wọ́n fi òfin, wọ́n tún wá fi dè. Brother mi and sister mi, irú ẹni tó wá lọ́mọ, excuse me, ẹ máa rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ànílé ayé ò ṣe é gbéṣẹ́ fáwọn kan, ọ̀run ò ṣe é bínú lọ. Ìlú òyìnbó ò rọrùn, Nàìjíríà ò ṣe é forí lé with emergency láì má jẹ́ pé o ní àgbójúlé. Tó bá ní àgbójúlé ń bẹ̀ gan, wá tún máa bẹ Ọlọ́run ní irú ayé wo la wá tá láṣẹ, báwo ló ṣe rí báyìí? Ṣáwa nìkan ló máa kọ́kọ́ kó lẹ́rú ni? Ẹ bá wo fídíò kan tí mo post before eléyìí, ẹ máa rí, ẹ lọ wo fídíò yẹn pẹ̀lú òyìnbó tó fi message burúkú ránṣẹ́ sí àwa, especially Nàìjíríà, wípé ká gbé ẹnu wa, ká hang ẹ̀ síbì kan. Wọ́n sọ wípé àwọn kọ́rọ̀ ajé àwọn kó wípé ṣe báwọn olórí àwọn tó ń darí wa ẹ̀, báwọn ló ń ta fún àwa, fún àwọn wọn wá jìnnà. That is true. Àwọn tá à ń sọ̀rọ̀ lórí ayélujára, àwọn òyìnbó, àwọn lọ́wọ́ ṣe kinní kan, ṣe báwọn èèyàn kan ní, ṣe bí wọ́n yẹn ta àwọn lẹ́rú náà ní tá à ń tara wa lẹ́rú ńgbà náà lọ́hùn-ún, ṣe bóun náà ló ṣì ń ṣẹlẹ̀ títí dìsìnyí. Brother mi and sister mi, ẹ wo ilé ayé, ẹ wo ilé ayé. Ẹ jẹ́ ká tún wá lọ sí orí ìmíì tó jẹ́ wípé ìlú òyìnbó yìí náà ni. Ó mà ṣe o.
Build another one. Mommy, my house wey I build for Nigeria, I never benefit from that house. No be the motive wey I take build that house, no be me I dey see. I be dey expect say if I build this house finish, from money of the house, I go use am dey build another one. Mommy, daddy, sisters, brothers. See, anybody wey be say e dey build house for Nigeria and e put mind say na that house e wan take do something, make I tell una the truth, na big lie. If you buy land for Nigeria, you no start from the roots of the ground to dey build the house. You no dey there to build that house. You no dey there. You no build that house to your taste. Make I tell you, you no go see pim from that house. Anybody wey dey help you dey build house for Nigeria, most of them, they get am for their mind say as they dey build that house for you, na dem wan benefit from that house. Dem no dey pray say you go come collect that money from that house. No. Na for their self dem dey think. Dem no dey think of you when you dey bring that money. So if you know say you wan build house for Nigeria, you wan see the money of the house for Nigeria, make sure say you dey there. And me sef, I no dey advise anybody say make you go build house for Nigeria wey be say you no dey there, wey be say you never ready to go settle. No build, because if you dey build house, you no go use that money see anything. You no go see am. Who dey build house for you, dem no dey build that house make the house dey in a standard way wey be say people go rent am, they go pay you better money. No. As you dey send money go dey give them make dem dey build, as dem dey build, dem dey chop. The way they chop, e pass the one wey be say dem use take build that house for you. So how that house wan give you money? House wey you don build in a standard way, how much the house go give you? You build house for Nigeria. In a year, the house dey give you 500,000 or 1 million. 1 million is how much in euro or in dollars? How much be 1 million?
When you go gather, wahala yourself, suffer yourself, gather money, go build house for Nigeria. At the end, in the year, you dey get 1 million, 1 point. What is 1 point? So instead, save that money for yourself. Save that money for yourself. Your children wey you dey born, dem no go go Africa go stay. Dem no go go Nigeria go stay. So instead, invest that money for country wey you dey. Keep that money for bank. When your children don grow, you use that money take do something. Then when dem dey Nigeria, dem no dey pray for you make you use that money of that house wey you build take do something. Na lie. Na for their self dem dey think. Dem no dey think of you. So no suffer yourself. Say you wan go dey build house for Nigeria. You wan dey do this one, no. I wan dey do that for Nigeria. No, no suffer yourself. Because all the suffer wey you dey suffer for Africa, all na in vain. You no go reap am. So instead, save your money for the country wey you dey. Enjoy yourself for the country wey you dey. Some people dey go talk say, "Hey, very soon I go go my country. Very soon I go go my country." Very soon you go go your country. You don stay that land for 20 years, 15 years, 10 years. You still dey talk say very soon, very soon. And the country wey you dey, you no dey chop well because of say you dey save money, make you carry am go Nigeria, go build house. And that house wey you dey build, that house no go give you shishi, chinkom, that house no go give you. So instead, enjoy yourself for where you dey. This life, you no get part two.
Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, tí a bá gbọ́ nǹkan tí sister wa yìí, àlàyé tó ṣe, ó dáa gan ni, but tó wà ńbẹ̀ ni wípé ó dáa fún ẹni tó ní ìwé ìgbélùú, ó dáa fún ẹni tó ní pálí, ó dáa fún ẹni tó ní àgbójúlé, hope, wípé okay, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ìlú òyìnbó ò ṣeé gbé, kò ṣeé gbé fún àwọn kan, wọ́n ní option, as in kò ṣeé gbé, bóyá wọ́n wò pé wàhálà yẹn pọ̀, ìnira pọ̀, ìfọ̀kànbalẹ̀ ò sí. Tó bá jẹ́ pé ìlú wa dáa ni, bóyá nǹkan táwọn ṣe yìí, bóyá ìfọ̀kànbalẹ̀ làwọn ò bá fi máa ṣe. Ṣe mọ̀ pé wọ́n yìí ń complain náà nìyẹn náà. It's not wípé bóyá, but wọ́n yìí ní wípé tó bá lè jẹ́ pé lè dáa ni. But àwọn tó ò níwèé rárá, tó wà nílùú òyìnbó tí ò níwèé fún 10 years, tó dẹ̀ ń ṣiṣẹ́, ó dà mí àti sister mi, because nínú hílàhílo òun ló ń sùn, ló ń jí. Brother kan, bóyá bíi 2 years ago nsìn, ó mú ìyàwó wá pẹ̀lú ọmọ mẹ́rin, ó ta gbogbo nǹkan, ó dé bíbá, ọ̀rọ̀ ìwé ò bọ́ sí, òun àti gbogbo àwọn ọmọ mẹ́rin tó ń mú wá ní yàrá kan ló ń sùn. Wọ́n ti wà about láti lé wọn bọ́ta kó tó di wípé onítọ̀hún yẹn pè mí pé condition òun lélẹ̀. Pẹ̀lú ọmọ o, pẹ̀lú ọmọ lọ́wọ́. Gbogbo àwọn tó ń ṣe jápa yẹn, gẹ́gẹ́ bí fídíò kan tí mo ṣe ní last week, tí mo ní ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ lọ wò. Kí ni mo porúkọ ẹ̀? Mo ní ó dàbí pé alert alert ló wà níbẹ̀, alert alert, ọmọ Yorùbá nílùú London. Yà, ọmọ Yorùbá nílùú London. Ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ bá mi fi sínú comment section tẹ́ bá ti wò. Ẹ̀yin tẹ́ bá ti wò, ẹ lọ wò. Àìmọye àwọn èèyàn tó ń kó èèyàn wá sí abroad tó máa sọ pé visa Canada, visa London. Ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, most nínú wọn 419 ni wọ́n. Àwọn gan ò níṣẹ́ tó fẹ́ wá fún wọn. Wọ́n dẹ̀ ti ṣerú ẹ̀ lọ sí Malaysia ńgbà kan, bóyá bíi 5, 6 years ago nsìn, tó máa ṣe visa, torí mo lábúrò tó lọ ń gbà náà, kò lówó month mẹ́ tó fi ní òun máa padà o. Nǹkan tóun gbogbo pẹ̀lú gbogbo ìwé tóun kà, gbogbo nǹkan tóun rí ń bìbà yìí, kọ́ máa wọ́ọ̀kì, kọ́ máa tẹ system, kọ́ máa ṣe, òun ló wà ń bìbà yìí o. Òun ò lè stand there o. Àwọn méjì náà lọ, mo fọlọ́run búra, ìkan padà nínú wọn, kò ló 2 months tó fi padà. Ó kàn ní kóun gather, kóun wówó ticket, tó dẹ̀ wówó ticket tó padà. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lẹ́yìn ìgbà yẹn ó lọ sí Amẹ́ríkà, ó ti settle down sí UK nsìn.
Torí pé ó mọ ọmọ èèyàn ẹni tóun ṣe pé ibi tóun lọ yẹn náà, nǹkan yìí ò ń ṣe pẹ̀lú level ìwé tóun kà. Bó ẹni tí ò ní level ìwé tó kà ń kọ́, àbẹ́lòmíì tó ka level tó wọ pé ṣebí wọ́n láwọn èèyàn tán yí ẹ ká ló tiẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì tí ò lè yàn nǹkan tó jẹ́ pé owó onírú, owó oníyọ̀, ẹlòmíì gan pẹ̀lú àwọn tán lọ gé apá, tán gé ẹsẹ̀, tó fi ra ticket, tán fi ṣe visa yẹn fún tó fi jáde. Ní ọwọ́lọ́wọ́ ta wà yìí, tó bá kó èèyàn 1,000 sílẹ̀ nínú gbogbo àwọn tó ń travel, ẹ máa rí wípé bóyá bíi 30% nínú wọn, ọ̀nà tó fi rí owó yẹn, ọ̀nà tó jẹ́ wípé táwọn gan máa fi kúrò láyé, ẹ̀rí ọkàn wọn máa jẹ́ wọn wípé aburú làwọn ṣe táwọn fi rí owó yìí táwọn fi lọ. Àwọn ẹlòmíì, ó dàbí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Dr. Oríyọmí Hamzat nínà tó ní Sister Tóyìn bímọ mẹ́rin, gbogbo ayé gbọ́ bọ̀. Nínú ọkàn 50% obìnrin á máa dún nínú ọkàn ẹ̀ wípé, ah, ṣé òun wá mọ́ báyìí, ṣé tàbí irú ẹ̀ ṣó lè ṣẹlẹ̀ sí òun ẹ́? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú nǹkan tí mò ń sọ. Tẹ́ bá wà pẹ̀lú mi pẹ̀lú analysis tí mò ń gbé kalẹ̀ yìí, ẹ ṣáà rà bá mi gbà bẹ́ẹ̀. Bọ́pọlọ mi ṣe gbé mọ́ náà ni mo gbé mọ́ yẹn. Kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé irú ẹni tí tó jẹ́ pé ó wá sílùú òyìnbó bẹ́ẹ̀ yẹn, ọ̀nà tó fi rí owó yẹn, ọkàn ń gbóhun níbalẹ̀, kó wá dé bíbà yìí tán gan, kó tún wá máa rí, kó wá máa rí bó ṣe ń rí yìí. Ṣe rí wípé ara ọ̀rọ̀ okùn, ara ọ̀rọ̀ adìyẹ ni. Brother mi àti sister mi, ẹ má jẹ́ ká fà á púpọ̀ jù. Ẹ jẹ́ ká wá lọ sórí eléyìí. Ó dàbí pé ẹ jẹ́ ká sáré lọ sórí eléyìí.
Black country gate. I just want make 8,000 people don enter Italy for Lampedusa. Abeg, I no wan talk too much for this video because Gaddafi warn them say if the Europe to be black country continent. Just watch this video. I don't talk too much. Watch this video.
Ẹ wo bó ṣe lọ, ẹ wo bó ṣe lọ bí omi òkun. Orí dúdú lẹ̀ ń rí lọ yẹn. I'm pretty sure wípé nínú fídíò yìí tẹ̀ ń wò, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó wà ń bẹ̀ ẹ́, wọ́n lè jẹ́ 60% tí ò bá wọ 70. Ẹ má jẹ́ kí n exaggerate. Ọmọ Yorùbá tó wà ní gbogbo ibi tẹ̀ ń rí yìí, àwọn tẹ́ ẹ rí leléyìí o, kò mọ́ àwọn tó ti dà sínú omi, kò mọ́ àwọn tó ti ṣubú sínú omi. Orí omi náà wà yìí, orí agbami náà wà yìí láti wọlé bóyá sí gbogbo àwọn tí a wá rí tó ń sọ̀rọ̀ látẹ̀kọ̀ yẹn ẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn bó ṣe dé ìlú òyìnbó leléyìí o. Ah! Ẹ jẹ́ ká kí Ọlọ́run. Ìwọ títí ẹ ò bá rí báyìí, ṣe ọpẹ́. Ìwọ títí ẹ tún rí báyìí náà, ìwọ náà tún ṣe ọpẹ́ torí o ti dé ìlú òyìnbó. Bọ̀ ìwọ títí ẹ ò rí bẹ́ẹ̀, ó ráàánú gbà ni o. Àánú la rí gbà o. Kò ń ṣe mímọ̀ ṣe o, kò ń ṣàdúrà o. Àwọn eléyìí náà lórí méjì, àrí kankan nínú wọn tán ṣèpọn lórí méjì. Bọ̀ kí àwọn ìran tó ń bọ̀ kó má tún wá bá báyìí ni òun la ṣe ń lọgun wípé àyàfi ká fẹnu, ká fi ọkàn ṣe ọkàn, ká sọ wípé àwọn people tán bá gbé ìbò wọn wá next time, kó àwọn náà filẹ̀, kí gbogbo àgbáyé filẹ̀ wípé àníyà yìí pọ̀ fún àwọn ọmọ Nàìjíríà. Wọn láwọn ò dìbò mọ́ nǹkan tó bá máa ṣe lẹ ṣe, ẹ kàn dẹ̀ ń fà wọ́n sílẹ̀ bíi ẹni tó fẹ́ ẹni oyè ìdílé ni. Bọ̀ kò lè ṣeé ṣe. Bọ̀ fún àwa tá à ń gbégbèsè, Ọlọ́run á tì wá lẹ́yìn, kò ní tì wá lójú. Bọ̀ ìgbà wo ló máa jẹ́? Àwa ò mọ̀, torí ohun gbogbo wà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tó ń gba 30 million, 50 million lọ́wọ́ wọn, most 70% ibi náà gbàdé ìlú òyìnbó lélẹ̀. Àwa ṣiṣẹ́ tán, kò wá wá débi báyìí tán, kò tún níwèé. Ẹlòmíì inú bọ́ọ̀sì náà ti mú ló ti dé Nàìjíríà. Irú ọmọbìnrin tó ń sọ̀rọ̀ tó lóun gbé 30, òun fún wọn ní, òun fún bàbá òun tàbí àwọn ní 30 million kan máa kọ́lé, wípé ilẹ̀ nìkan náà ṣe ràyè ẹ́. Irú ẹ̀ ń sìn, tó bá wọ bọ́ọ̀sì, ayé ẹ̀ máa kó sókè ni. Tó bá lọ ra nǹkan lọ́jà bá, ayé ẹ̀ máa kó sókè ni. Tó bá wúkọ́ bá, ayé ẹ̀ máa kó sókè ni, torí ó mọ̀ pé anytime lòun lè dé, lòun lè bára wọn ní Murtala.
Ṣé rí wọn? Ṣé rí wọn? Èèyàn lẹ́rí kò ń ṣe omi o. Ṣe rí èèyàn lárí. Most àwọn tó wà ní ibí báyìí, most àwọn tó wà ní ibí báyìí, ìyá àti bàbá tó bí wọn, ẹlẹ́sìn ni wọ́n. Tí ò bá jẹ́ Muslim, á jẹ́ Christian. Nínú àwọn tó wà níbí báyìí, I'm pretty sure wípé bóyá 10%, bóyá 5, 2% nínú wọn ni ò ní lẹ́sìn. 2% nínú wọn ni ò ní jẹ́ lẹ́sìn. 2% or kó jẹ́ 1% pàápàá. Gbogbo àwọn tó kù yìí pátápátá, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Bọ́ a dúpẹ́, a tún kú oríire lẹ́ẹ̀kan sí, torí pé nǹkan tí ń change, ó ti ń yàtọ̀ gan ni, torí pé a mọ̀ nǹkan tó ń lọ lórí afẹ́fẹ́, à ń rí mọ́ Ghana mọ́. Máa gbé tò kan wá lẹ́yìn eléyìí, máa gbé gbogbo àwọn ìlú wá lóríṣiríṣi. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ọlọ́run lo ta lọ Ọlọ́run nílẹ̀ Yorùbá ni Abdulazeez. Ta lọlọ́run àti ẹ̀gbẹ́ pọ́nrán ti fún níbẹ̀, ó ti jáde. Ọlọ́run lo òun, àwọn tó lọ́run ń gbé dìde ní ilẹ̀ ní Nàìjíríà, sorry, ní Áfíríkà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, bọ́dà mi àti sísà mi, ẹ wo, màá ṣètò mí ìṣe kí wá máa gbé wọn wá, kí máa gbé àwọn, kí n gbókùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà. Yẹn ni mo fi ń sọ pé a kú oríire. Wọn lóò ṣàbí ògbè mi ṣe mí bó ṣe bá mi. Àwọn ọmọ yìí ń sìn, àwọn eléyìí tó wà nígbà, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tó máa ṣe prayer fún wọn wípé ẹ máa lọ, ọ̀nà da, ọ̀nà wà òkè. Ìdajì àwọn eléyìí dẹ̀ ti bá omi lọ. Àwọn eléyìí tó wà bíbá ìgàn náà tí ì mọ òpó wọn. Ẹ dẹ̀ máa rí wọn bẹ̀, ọmọ 16 years, ọmọ 14, ọmọ ọwọ́ gan wà ń bẹ̀, ọmọ tán bí lọ́nà gan wà nínú ibi tá a rí. Now, èyí tó sì ń ṣe tó fẹ́ pa bàbá ẹ̀, ó sì ń bọ̀ o. Ẹ má tí lọ ibì kankan o. Ṣé ẹ ń gbádùn? Ẹ jẹ́ kí n rí comment. Ṣe ti share? Ṣe ti bá wa like ẹ̀? No going back, òun ni ọ̀rọ̀ wa, torí pé kí ni òun là ń rí yìí. Kò sí nǹkan kan tá a fẹ́ fi kún, àyàfi káwa ará Nàìjíríà ká dá dúró, kí Nàìjíríà kó dá dúró, káwọn Biafra kan dá lọ. Bá a mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ìyanu tó dáa ó máa ṣẹlẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, ẹ jẹ́ ká sáré lọ mu cup of tea. God bless you.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni, fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Sabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Primus Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ.
Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣeré. Now, ẹ jẹ́ ká wá padà, ká wá lọ sí èyí tá a fẹ́ lọ wò. Ó possible kẹ́ ti rí, ó dẹ̀ possible kẹ́ má ti rí. But àánú ó ṣe gbogbo gbogbo wa pátápátá làánú ṣe.
Oh, Jesus Christ, God, all this thing, Jesus Christ. Just. Ah, my brother, what is happening? Eh? What is
Reality ni o, wọn ṣe fíìmù. Àwọn tí ẹ gbọ́dọ̀ ṣe fíìmù kó ṣe irú eléyìí náà. Irú èlò ló fẹ́ gbà? Ó ti jẹ gbèsè ni. Tó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ fíìmù, wọ́n wá ní kó fọ́ gíláàsì ẹyọ kan bọ̀, kò ń ṣerú eléyìí. Wọ́n ti gba owó lọ́wọ́ ẹ̀, wọ́n ti rìn ní òhò. Ìgbà tó máa dé, I'm pretty sure pé bóyá wà yẹn, psychiatric home náà máa mú lọ tó bá yá, because nǹkan tó expect kọ́ ló bá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
This? Calm down now.
Máa wò lọ.
What is Jesus Christ? Come on, come on, come down. Only one
Reality, reality. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tó wọ́n ṣe. Òun gbọ́ fẹ́ parẹ́, ó fẹ́ kú, ó dẹ̀ fẹ́ pààyàn.
Where's your father? Stop this thing. You can get arrested for this. Man, give you.
You have done, you will die.
And you go inside. Stop, stop, stop.
I said my back will kill you for
Where is your father? Where is your father?
Bàbá ẹ̀ yẹn gangan ló fẹ́ jẹ́ kó jáde. Bàbá ẹ̀ yẹn gangan gangan ló fẹ́ jẹ́ kó jáde.
Where is your father? Where is your father? You should have come out. Eh? Come back. Look at arrested. Only get back inside. Get back inside. Jesus. Oh, Jesus. Oh, Jesus.
Come again.
Come again. My brother, calm down. Calm down. Calm down.
Ìbéèrè gangan leléyìí o. Ó dàbí wípé bóyá, because wọn kì í ṣe Yorùbá, wọn ń ṣe Yorùbá, wọn ló mọ, oníkálukú ló ní ọ̀nà tí wọ́n ń gbé kinní gbà. Bóyá tán bá fojú, bóyá wọ́n ti ní kí ó kó ṣà lọ bẹ̀ láti ṣe nǹkan yẹn. Ìbẹ̀rẹ̀ gangan leléyìí.
May God save you. May God save you. May God. Ah, my brother, what is happening? Eh? Ah, Jesus Christ. My brother, what is it now?
See, may God save you.
Huh?
Wait there.
Hello? What is it?
Wait there.
What is the problem?
What?
Calm down now, what is it?
Chama, come out for that place now. Come out for that place.
What kind of rubbish is this?
Ah, where's your father? Where's the Mama, calm down. Wait, calm down, calm down, calm down. Calm down. Ah, Mama, what happened here now? What is the problem? My brother, calm down. Take it easy now. Calm down. Ah, calm down. Come, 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 come and hold this man. Come and hold this man now.
How are you?
Ah, sir. What is this? Calm down now. What is it? My brother, calm down now. Where's your father? Where's your father? Call your father. What is this? What is Jesus Christ? Mama, where's your father? Only where's your father? Call your father to come out. Ah! Call your father to come out. What is all this? My brother, calm down. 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 No, no, no. Drop the knife first. Drop the knife.
What did this man give you?
Drop the knife.
What did this man give you?
You have done, you will die.
And you go inside. Stop, stop, stop.
I said my back will kill you for
Where is your father? Where is your father? Oh, Jesus Christ, God. My brother, I say calm down. Calm down. Just calm down. Take it easy. Take it easy. Take it easy first. Drop the knife now. Where's your father? Stop this thing. You can get arrested for this. Where's your father?
This time you must
My brother, calm down. Calm down. Stop this. Only where's your father?
Lock that door, lock that door, lock that door. You there? What is all this now? Eh?
Chairman, what you want? If I kick you for that place, like, come on, come on, come on. You dey mad.
I said,
You will see more. You will see more.
If I catch you, I will kill him. If I catch him again, if I catch him again, I will kill him. My brother, calm down. Calm down. Calm down.
You are digging your grave.
Okay, go back inside. Stop that nonsense. Go back. Come, come, come.
See wetin this man carry come our house.
Go back, go back this thing inside. Eh? Go back. What is all these things now? Eh? Young man, why you hold this man? Eh? Is that? Hey, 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 hey! Come on! Come open this door now! Ah! Come open this door, my brother, stop this man. Stop this man. You can get arrested. Only get back inside. Get back inside. Jesus! Oh! Jesus! Oh! Jesus! Oh! Hey!
Useless people. God will punish you people.
Where your father-in-law? Where your father-in-law? Because if I come back to this house, I'm going to burn down this house. If I come back to this house, I'm going to burn down this house. You know how
Oduku, you are digging your grave.
You know,
I say you are digging your grave.
Where the goat?
If you don't have my father,
I don't know where that goat enter. We don return and give the owner now, so he go find him way.
I'm giving this thing. I'm giving this thing a sign. If I come back to this compound, I'm going to burn this house.
Goat máa find him way, ọ̀ rí goat
I swear to God, if I come back, look at the damage. Let me go. Look at the damage. Go back inside. Let me go. Go back inside.
If I go back to this house, I swear to God, my two days, I'm going to burn down this house.
Look at the damage.
If I come back to this house, I swear to God.
Chairman, go sit down for that place now. You dey mad? You dey mad? Which damage? You dey craze? You dey craze?
Come back and carry this thing.
You dey mad?
Come back and carry this fetish thing. Look at what you've done.
You are digging your grave.
Look at what you've done.
You will not do anything.
Where is your father? Where is your father? He should have come out. Eh?
Come back.
Look at, look at, look at, eh? My brother, leave, please.
Come down.
Eh? Leave this thing. What is all this thing? Jesus Christ. Eh? Just this morning. Eh? Honey, get back inside. Get back inside. Get inside, oh. Ah. Young man, I told you to calm down. What kind of fetish thing did you bring inside here? Eh?
See your father-in-law. If I come back to this house, if I come back to this house, If I come back to this house, I'm going to deal with you.
What did you bring inside? What did you bring
I will burn down this house.
You get many messages.
If I come back to this house, I will burn down this house.
That one is a small
Young man, why you not hold this your
God punish you there. Hold wetin? Una see wetin una dey cause?
Hey! Hey! What is all this one now? What I involve myself with all this rubbish? Eh? My brother, wetin happen? Wetin be all this destruction for? Eh?
Ah, according to the story, òun náà fi owó ránṣẹ́ láti ìlú òyìnbó ni. Ó fi owó ránṣẹ́ láti ìlú òyìnbó ni. Now, ẹ wá wo situation tí àwọn ará Nàìjíríà tó ń wà nínú ẹ̀. Kéèyàn wá padà lọ sí ilé báyìí, kán wá rìn ní ìhòhò. Ẹ́ kán rìn ní ìhòhò. Báwo ló ṣe fẹ́ rí? Àní ilé ayé ò ṣeé gbé, ọ̀run ò ṣeé bínú lọ. Ìlú òyìnbó ò ṣeé gbé fún ọ̀pọ̀lọpọ̀, Nàìjíríà ò ṣeé bínú lọ. Inú ìdùnnú ló wà, ká má sọ nǹkan míì. Ọlọ́run ò ní jẹ́ ká sí nínú ìnira. Gbogbo àwọn tó wà ní irú situation yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ bá àánú pàdé, gbogbo wa la máa bá àánú pàdé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibi tẹ́ fọkàn re sí lórí ìgbésẹ̀ yín, ẹ róore ńbẹ̀. Ibi tẹ́ fọkàn re sí, aláàánú á wá yín rí. Now, èyí tá a máa fi kásẹ̀ ètò ńlẹ̀, ẹ̀yin tẹ́ bá ti bá wa share, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. God bless you. Now, tẹ́ máa fi mọ̀ wípé ilé gan bàjẹ́, ilé gan ò ṣe, ilé gan kò ṣe é bínú lọ. Olówó ń bẹ̀ gan ti sọ olówó dolòṣì. Àwọn ọmọ ẹ̀pọ́n tó wá rìnyàn sí òwò. Ẹ wo ọmọbìnrin tá a kọ́kọ́ gbé fídíò ẹ̀ wá yẹn tó lóun 30 million, 20 years nílùú òyìnbó, òun ò níwèé, òun ò ní nǹkan kan, tàbí ó lóye ọdún tó pè, mo ti gbàgbé oye ọdún tó lóun ti wà ń bẹ̀. Owó onírú, owó oníyọ̀ Tó fi gbé owó, tó fi ṣe ọjọ́ 1 million, ọjọ́ 2 million. Nǹkan tó ọmọbìnrin tí kejì yẹn náà sọ, ó dáa bọ́. Ẹni tí ò níwèé ńkọ́? Ọmọ mi wọ ìlú yìí ní 5 years old. Tí báyìí ń sọ̀rọ̀ yìí pé tí ni ó yẹ ti wà lọ́mọ 22 years. Ìkọ́ ibi táyé ti yàn Kẹ́hìndé ò rí yàn ń bẹ̀. Ṣẹ́ni tí ò níwèé ń sìn, ṣé òun ló fẹ́ máa save owó láti ní property níbí? Tó bá tún lọ pàdé àwọn 419 ìlú òyìnbó tó ní document tó fẹ́ bá da business papọ̀, ìjọmọ èèyàn lágbè, ṣé kò lè gba ẹni? Kí ni evidence? Kí ni proof tó fẹ́ fi proof ní court of law wípé lóòótọ́ lẹ jọ da business pọ̀? Ẹ̀gbọ́n àtàbúrò gan, ó ní ìwé, ó tún fìwé ní àbúrò ẹ̀ lára. Ó ní ìwé láyé ìgbà náà lọ́hùn tó fi jẹ́ pé by one way or the other, ó tún fìwé ní àbúrò lára. Àbúrò ti wà ń bí by more than 20 years nísìnyí, kò dé Nàìjíríà, kò dẹ̀ kò ní ìwé bọ́, wọ́n tún gbèwé fún tó ń rent tó fi ń ṣiṣẹ́ ni. Náà ẹ má jẹ́ ká pẹ́ jù.
Of them that at least still breathing, seeking for help, people left them in their bodies and went after the fuel that is leaking out from the tank. Everyone got jerrycan and was fetching. And I you ever considered their own lives? People are barely surviving. My foundation, Dr. Save Life Foundation, feeds less privilege every weekend for the past 4 years in our center.
Ẹ wò ó, ẹ̀yin náà ẹ wòran. A ní campaign tó yẹ kó máa lọ ní Nàìjíríà ń sìn ní wípé báwo ni family planning, báwo ló yẹ fẹ́ lọ, báwo ló yẹ fẹ́ máa ṣàlàyé fáwọn èèyàn wípé má bí jọmọ méjì, má bí jọmọ mẹ́ta lọ. Báwo ló ṣe fẹ́ educate àwọn èèyàn? Báwo ló ṣe fẹ́ fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́? Ah.
And I discovered recently the number keep on multiplying, that even some of my neighbors are turned to less privilege. And we see people jumping on food. I drove out to go and check out what is happening in the market. When they say the cost of everything is getting on, the budget for it is doubling and tripling. I got to the market, friend, a bucket, a small bucket of garri is currently 1,500. It has nothing to do with dollar, but they said that as of 3 months ago, it was 1,000. But just few months, and they say the dollar. And that's why I want to appeal to everyone privileged in a time like this. Please assist. People are suffering. People are suffering. I can tell you things are very tough. Oh God. People
Ẹ wo fídíò eléyìí, ẹ wo fídíò yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn north, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kánò, òun ló ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Ó ti ń ṣẹlẹ̀ náà bó ta wọn tó bá mo máa ń gbọ́ ni, mi ò rí rí nínú fídíò, mi ò rí rí báyìí. Mo máa ń gbọ́ wípé àwọn ibì kan wà láwọn bóyá bíi Kaduna, bóyá ibì kan ní gbogbo ọ̀nà ọ̀hún yẹn, tó bá jẹun tó báyìí, má yọwọ́ nínú oúnjẹ ni tó bá ti yò. Wo adúrú àwọn èèyàn tó ń bo oúnjẹ yẹn máa gbé débẹ̀.
In a time like this, please assist.
Ẹ wo orú àdúrà àwọn èèyàn tó máa bo oúnjẹ yẹn, oúnjẹ àti
People are suffering. People are suffering. I can tell you this.
Ṣé rí ẹni tó ń jẹun leléyìí? Ẹni tó ń jẹun leléyìí, tó bá ti nǹkan tó ń jẹ lè má ju, ó lè má tó nǹkan tí mo gbé sọ́wọ́ yìí. At the end of the day, tó kàn yọwọ́ nínú ẹ̀ bá tẹ́lẹ̀ ṣe tó kù yẹn, gbogbo àwọn tó dúró yìí ló máa bò láti lè fi nǹkan sínú wọn.
Are very tough.
Ẹ wò ó, ṣé rí gbogbo àwọn yẹn? Ṣé rí gbogbo àwọn yẹn?
People are suffering. I can tell you.
Nìyẹn.
I'm very sorry for being so emotional about it, but I'm pleading, I'm pleading. Let's stop Let's stop this. Let's stop it. Where you can.
Àìmọye pásítọ̀ tó lè ṣe more than this. Àìmọye àwọn tó ń pera wọn ní gbogbo sí ìránṣẹ́ Ọlọ́run tó wà ní Áfíríkà, bóyá ó pé 1%. Ìránṣẹ́ Sátánì ló pọ̀, ìránṣẹ́ Sátánì òun ló pọ̀. Àwọn ìjọba náà dẹ̀ fààyè gbà wọ́n tó wọ́n jọ ń jalè ni, wọ́n jọ ń da gbogbo ọmọ Áfíríkà, wọ́n jọ ń dà wá láàmú ni. Torí ẹ̀ náà ṣe lè regulate ẹ̀. That is the fact. Gbogbo àwọn people yìí náà lọ ń wá sílùú òyìnbó náà, àwọn náà wọn bí ìlú òyìnbó ṣe rí náà. Why tán lè ṣe bẹ́ẹ̀? 100 different different things òun ló mọ̀ lọ́dẹ̀ wọn bọ́n ṣe lè ṣe bẹ́ẹ̀. Bó báwo náà ẹ fẹ́ kó wa lẹ́rú? Báwo làwọn èèyàn ṣe fẹ́ di báyìí? Nǹkan tó fẹ́ sọ gbogbo ẹ̀, tó fẹ́ sọ gbogbo everybody dà léléyìí, òun léléyìí. Nǹkan tí àwọn short ṣé gbogbo àwọn tá a sọ, woman kan wà, bóyá Togo or Cameroon ló wà. Ó ní owó lọ́lá nílùú òyìnbó yìí. Ó wá wò ó pé òun fẹ́ lọ settle down sí Nàìjíríà. Box bóyá bíi mẹ́ta ló check in. Ó fi ó cargo ẹrù ẹ̀ ni. In short, fídíò yẹn ó kàn jẹ́ pé mi ò lè lò ni. Ó gbé no, it's not pé ó gbé ó cargo, ó gbé container ni. Bọ́ Ọlọ́run ló mọ bó ṣe ṣe, Ọlọ́run ló mọ bó ṣe jẹ́. Bó ń ṣe interview fún ni, gbogbo pictures ẹ̀, gbogbo àwọn short video, gbogbo bó ṣe lò gbèsè ayé ẹ̀ lamẹ́ríkà, everything, wọ́n ti mọ̀ wípé yes, 100% real, sure, òun ni fact, òun ni nǹkan yìí. Ìgbà tó délé, box mẹ́ta tó gbé délé yẹn, òun ló gbé délé. Gbogbo ẹrù láti ètò ṣẹ̀ tó lóun fẹ́ lọ ṣe nǹkan kan ní Nàìjíríà, ní Áfíríkà, nǹkan yẹn wọ mi lọ́nà, kò dẹ̀ rí compensation. Ìgbà tó délé, aburú oríṣiríṣi ló tún wá ṣẹlẹ̀ sí. Ó tún wá ní injury lẹ́sẹ̀, ó tún ẹsẹ̀ tún ń dùn ún, ó tún you know ó tún, tẹ́ bá rí ibi tó ń gbé, tẹ́ bá rí ibi tó ń gbé, tẹ́ bá rí padà síbi tó ń gbé, at the end of the day, at the end of the thousand years tó tún lò l'abroad, tó tún wá iṣẹ́ tí ilé ayé yìí gan, ilé ayé yìí gan, ah, kọ́lọ́run kó ṣàánú wa ni, kọ́lọ́run kó ṣàánú wa ni o. Ìbẹ̀rẹ̀ ìyẹn àárọ̀ ọjọ́ wa, àtọ̀sán àtìrọ̀lẹ́ àtalẹ́, kọ́lọ́run jẹ́ kó dáa, kó lóyin, kó ládùn, kó lóyin ni o. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, mú kí wa gan ni wípé a kò bójú ọjọ́ ṣe rí. Ó ṣe ní láàánú wípé wẹ́ àwọn tá a ní tán lè bá wa tún ṣe wọ́n pọ̀, wọn ò wo ibi tá a wà, torí àwọn not millionaires a ní wọn ní Nàìjíríà tán pera wọn ní ènìyàn Ọlọ́run, ènìyàn Ọlọ́run. Now, lórí ọ̀rọ̀ charity wa, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ó tiẹ̀ ti wá sú yín lórí, ẹ jẹ́ àjọ ṣe, ẹ jẹ́ àjọ dá ìdá mẹ́wàá wa sórí charity, ká fi nómi jẹ́ àwọn èèyàn. Torí pé kí ni pásítọ̀ tó ń gbàdá, ó bá tiẹ̀ jẹ́ pé pásítọ̀ tàbí ọmọ ìjọ whatever, ókè, oye báyìí là ń san lówó church yìí, ó yá, ẹ jẹ́ ká jọ pín, ká dẹ̀ jọ dá. Ṣebí a jọ péjọ, a fẹ́ jọ péjọ pọ̀ láti jọ yin Ọlọ́run lógo. Ìjọba ló ń kọ́ church. Ìwọ tó bọ àwọn tí alọ́ ń jalè pẹ̀lú àwọn ìjọba ni, àwọn ìjọba ń lo account yẹn ni. Wẹ́, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ibi báyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Mo kí ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Èyí tí ń bá sọ tó bá kú díẹ̀ káàtó, kò ń ṣe ti gbéraga ẹ, bí mo ṣe lè gbé kalẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ ká ṣì wí, ẹ̀yin náà ní ṣì mí gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fàdúrà jagun fún wa, àdúrà gbogbo wa máa gbà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí mùsùlùmí pé asalaamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí Kristẹni wípé God bless you. Mo kí gbogbo oníṣẹ̀ṣe wípé àgbò àtọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo jẹ́ kí gbogbo ẹ̀yin tàwákálìtù náà tẹ́ sọ wípé Ọlọ́run lẹ bá dúró, àtẹ̀yin tẹ́ tiẹ̀ sọ wípé Ẹ̀yin gan ẹ̀ tí ẹ̀ ṣe kan, gbogbo wa pátápátá tí ń jẹ́ ìjọmọ ènìyàn, kí Ọlọ́run kó ṣàánú fún wa, ká dẹ̀ rojú rere Ọlọ́run, ká rojú rere ènìyàn. Èmi náà ni o, Ayé Ọpẹ́yọ, ọmọ yín, olólùfẹ́ yín. God bless you.
Zabi Life Saver Foundation, àánú lolúwa fi rán wa, àfi ń sọpẹ́ fọlọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́, ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Saver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni, fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san, léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i. Àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa, nọ́mbà 6 Primus Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 5798686013, account name Zabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234 812 575 4494, tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp nọ́mbà wọn, +44 744 071 5542. Ní Zabi Life Saver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún.